Aláròye máa wí o.
Àbírú kí wàá lélẹ́yìí, àwọn fìjìláńtẹ́ lu Waheed tó ń wa márúwá pa ńìlọrin. Akọ́lọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ní àwọn ọmọ ẹgbẹ́ fìjìláńtẹ́ mẹ́ta kan wà báyìí tí wọ́n ń wí tẹnu wọn lórí ikú oníkẹ̀kẹ́ márúwá kan tórúkọ rẹ̀ ń jẹ́ Abdulwaheed, ẹni tí wọ́n lù pa lágbègbè Oko-Olówó nílùú Ìlọrin, ìpínlẹ̀ Kwara, lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 14 oṣù keje ọdún yìí níṣẹ̀lẹ̀ náà wáyé. Àwọn afurasí mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n jẹ́ fìjìláńtẹ́ lágbègbè náà la gbọ́ pé ọ̀kan nínú wọn ní èdè àìyedè pẹ̀lú Waheed, ṣùgbọ́n àwọn tí wọ́n dìjọ́ ń wa kẹ̀kẹ́ pẹ̀lú olóògbé ni wọ́n mú un lọ sọ́dọ̀ àwọn fìjìláńtẹ́ pé kí wọ́n bá àwọn bá a wí tí wọ́n fi lù ú pa. Aláròye fìdí rẹ̀ múlẹ̀ látẹnu ẹnìkan tó jẹ́ mọ̀lẹ́bí olóògbé, ìyẹn abilékọ Taibat, lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 22 oṣù keje yìí pé ní agbègbè Oko Olówó nílùú Ìlọrin ni Waheed ń gbé, tó sì yan iṣẹ́ àwọn tó ń wa kẹ̀kẹ́ márúwá láàyò gẹ́gẹ́ bí iṣẹ́ òòjọ́ rẹ̀. Ó ní ọ̀rọ̀ kan ló da òun àti àwọn tí wọ́n jọ ń wa márúwá pọ̀ tí wọ́n fi wọ́ ara wọn lọ sọ́dọ̀ àwọn fìjìláńtẹ́ yìí, tí ọ̀kan nínú àwọn afurasí náà sì sọ pé Waheed ṣe òun tẹ́lẹ̀ ni wọ́n bá fi oògùn lù ú tó fi kú mọ́ wọn lọ́wọ́. Ó tẹ̀síwájú pé lẹ́yìn tí wọ́n pa á tán ni wọ́n gbé òkú ẹ̀ lọ sílé ìwòsàn jẹ́nẹ́rà tó wà nílùú Ìlọrin, níbi tí wọ́n ti sọ pé òkú Waheed ni wọ́n gbé wá, kì í ṣe ààyè rẹ̀. Níbi tọ́rọ̀ náà burú dé, ó ní ṣe lọ̀pọ̀ àwọn tó ń ṣe àgbàdo tà lágbègbè náà ń fa igi ìdáná yọ tí wọ́n sì ń kó o fún àwọn ọlọ́dẹ náà láti fi na olóògbé yìí. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, ASP Èjìrẹ́ Adéyẹmí Adétòun, ní àwọn ti bẹ̀rẹ̀ ẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí lórí rẹ̀. Ó ní lóòótọ́ làwọn ti fi páńpẹ́ òfin gbé àwọn afurasí mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n fẹ̀sùn kàn pé àwọn ni wọ́n na ọkùnrin náà títí tí ẹ̀mí fi bọ́ lára rẹ̀. Àwọn afurasí ọ̀hún ló ní àwọn ti fi ṣọwọ́ sọ́dọ̀ àwọn ọlọ́pàá tó ń ṣèwádìí ìwà ọ̀daràn. Gbogbo ìgbìyànjú Aláròye láti fọ̀rọ̀ wá olórí àwọn fìjìláńtẹ́ agbègbè Oko Olówó lẹ́nu wò ló já sí pàbó. Ọkùnrin náà kò fẹ́ bá oníròyìn wa sọ̀rọ̀. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.